Mọ́ tẹ̀ Àdùnní tó o bá ṣe àṣegbé torí ìyá rẹ̀ ni o kò sáṣegbé ìkọ̀kọ̀ fún ọmọ. Àdùnní ọ̀, alátìlẹyìn rẹ ti lọ, igi lẹ́yìn ọgbà rẹ ti lọ, àmọ́ Ọlọ́run ọba ọ̀nà alẹ́lẹ́ alẹ́ màmálẹ́ ajọ́lẹ́dú kò dídé mọ́rin wú alẹ́lẹ́. Ẹni tó bá lè mọ bí ti ń ṣe ni, èèyàn tí ò ní yá láyé mọ́ ní ó mọ bí ti ń ṣe ni. Àdùnní, mo mọ bí ti ń ṣe ọ́, mo mọ̀ pé ipò ìyá lára ọmọ ó tóbi, ó wúwo, kò sẹ́ni tó lè bá ọ gbé. Báwo ti dàgbà tó, bí ìyá rẹ̀ bá lògùn ọdún, bó bá jáde láyé, omi mi ọlọ́dúnbọ̀ mi ọ́. Kò tí bí o tilẹ̀ kéré tó, bí ìyá tó bá bí ọ láyé bá fàyè lẹ̀ lọ, kò tí bí o ṣe lè jẹ́ kí tó, omi mi ọlọ́gbọ̀dọ̀ mi ọ́. Ọmọ kì í dàgbà lójú ẹni tó bí. Àdùnní ò, mo ní àmọ́ ọmọ mi kan n ò tí ì jíṣẹ́ mi tó fún ọ. Etí ni ìgbọ́rọ̀ sí ewé, ikùn ni ìgbọ́rọ̀ sí àgbà. Adìyẹ sórí gbàngbà lásán, aládìyẹ là ń kó bẹ́rẹ́ fún. Àdùnní ò, agbára tí ń gun ọmọ gàràgàràgàràgàrà.
Kílárígbọ́ TV.
Ó kan àwọn kan lè ní lọ́wọ́lọ́wọ́. Àdùnní ẹlẹ́lẹ́ lólè. Abiyamọ ò sọ pé òun ò ṣe é mọ́. Ìyá rẹ̀ ò sọ pé òun ò jẹ́ àwọn ọmọ mọ́. Ìyá rẹ̀ ò sọ pé òun ò bọ̀ ọ́ ṣe mọ́. Ìyá rẹ̀ ò sọ pé òun ò gbélé ayé máa lẹ́lẹ́lẹ́lẹ́. Àjọ lẹ́dùn kó dídé mẹ́rẹ̀ wọ́ alẹ́lẹ́. Ìyá oníkálukú kú, oníkálukú sọ̀kú oníkálukú. Ìyá oníkálukú kú, oníkálukú ṣòkú ara wọn. Onírọ́kú ó kú sójú ẹrú. Ṣèkàṣèkà kú ọ̀nà ṣẹ̀ṣẹ̀rù pé. Àdùnní, olóòótọ́ nìkan ló kú. Olóòótọ́ nìkan ló kú. Olóòótọ́ nìkan ló kú tá a sí sínú pósí idẹ. Gbogbo ẹni tí ó ní àlàyé mọ́. Omi ojúṣe mi gbèrè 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 o. Oníwọ̀n wá kórìkì kankan Àdùnní. Torí wọn ò lè lọ síra. Torí wọn ò lè lọ sóko. Torí wọn ò lè lọ pẹ́sẹ̀. Àmọ́ mo fẹ́ sọ̀rọ̀ ní ipa abiyamọ. Gbogbo abiyamọ, ẹ ò ní fẹ́ rí sẹ́niyàn kó bá yín sọ. Gbogbo abiyamọ, bójú ọmọ bá jiná kò ní korò lẹ́nu yín. Gbogbo abiyamọ, bí iṣu ọmọ bá jiná, onídẹni àgbègbè ní kíákíá. Gbogbo abiyamọ, ògòdè fọmọ yín ẹ̀ nípe kò ní jẹ́ tiyín. Àdùnní alálẹ́ èèyàn mọ́lẹ̀ tó mọ́ tẹ̀. Àdùnní tó bá ṣe àṣegbé torí ìyá rẹ̀ ni o, kò sáṣegbé ìkọ̀kọ̀ fún ọmọ. Àdùnní ọ̀, alátìlẹyìn rẹ ti lọ, igi lẹ́yìn ọgbà rẹ ti lọ, àmọ́ Ọlọ́run ọba ọ̀nà alẹ́lẹ́ alẹ́ màmálẹ́ ajọ́lẹ́dú kò dídé mọ́rin wú alẹ́lẹ́. Ẹni tó bá lè mọ bí ti ń ṣe ni, èèyàn tí ò ní yá láyé mọ́ ní ó mọ bí ti ń ṣe ni. Àdùnní, mo mọ bí ti ń ṣe ọ́, mo mọ̀ pé ipò ìyá lára ọmọ ó tóbi, ó wúwo, kò sẹ́ni tó lè bá ọ gbé. Báwo ti dàgbà tó, bí ìyá rẹ̀ bá lògùn ọdún, bó bá jáde láyé, omi mi ọlọ́dúnbọ̀ mi ọ́. Kò tí bí o tilẹ̀ kéré tó, bí ìyá tó bá bí ọ láyé bá fàyè lẹ̀ lọ, kò tí bí o ṣe lè jẹ́ kí tó, omi mi ọlọ́gbọ̀dọ̀.
Lójú ẹni tó bí Àdùnní ò, mo ní àmọ́ ọmọ mi kan n ò tí ì jíṣẹ́ mi tó fún ọ. Etí ni ìgbọ́rọ̀ sí ewé, ikùn ni ìgbọ́rọ̀ sí àgbà. Adìyẹ sórí bàǹbà lásán, aládìyẹ là ń kó bẹ́rẹ́ fún. Àdùnní ò, agbára tí ń gun ọmọ gàràgàràgàràgàrà ta ló fún ìyá ẹni. Aṣọ tí ń gun ọmọ gàràgàrà, wọ́n lọ́mọ ẹni oníṣe bí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Kákúnlẹ̀kẹ̀ kúrò nídìí ẹ̀ kákọ́ sídìí ọmọ ẹlòmíì. Alágẹmọ tí ń ṣe jẹ́jẹ́, Àdùnní ikú pa á. À ń bẹ̀rẹ̀ tà sí ọ̀pọ̀lọ́ tí ń jara rẹ̀ mọ́lẹ̀. Ṣe jẹ́jẹ́, Àdùnní, ṣe jẹ́jẹ́, Àdùnní, ṣe jẹ́jẹ́. Jẹ́jẹ́ lẹni tí ò lẹ́nì kankan ṣe. Àdùnní, ṣe jẹ́jẹ́. Ẹ̀gbọ́n mi Àdùnní, ṣe jẹ́jẹ́. Ẹkún ẹnìkan, ẹkún àjọsùn kan, ẹkún àpéjọpọ̀ ọ̀sùn kan. Àdùnní ọkọ̀ kú ìwọ ní nǹkan ṣoṣoṣo. Ó kọjá ọ̀táyé bá bí ọtọ́ sá ọtọ́ rẹ̀ ní rojọ́ fún. Ó kọjá ọ̀táyé bá ní ọtọ́ hàn bábá ọtọ́ rẹ̀ ní lọ sábà. Ó kọjá òjòjò ṣùgùn tara ọgbọ́n lé. Bàbá ẹni lè kọ́ ni, ọmọ ẹni lè kọ́ ni, ìyá ẹni ni kì í kọ́ ni. Gbogbo ẹbí ọmọ bá mi ṣàdúrà fọdún ní. Ọjọ́ tí mo wá kí onílé ẹgbọ́n mi Àdùnní, ṣó rántí pé mo ní ikú ìyá rẹ̀? Àdùnní, Ọlọ́run ọba ò ní fi tú ọ láṣìírí. Òjòjò ìyá rẹ̀, Àdùnní, Ọlọ́run ọba ò ní fi tú ọ sí ọ. Ìjáde láyé ìyá rẹ̀ àtẹ̀gbọ́n nínú ẹbí yín, èèyàn kankan ò ní tẹ̀lé lọ. Ọlọ́run ọba ò ní ṣe é ní kó abiyamọ kúfà. Àpébọ̀rù bá délé òkílẹ̀. Abiyamọ bí dáná béèrè ọ̀nà. Àtètè délé, àtètè délé, àtètè délé, iṣẹ́ mi àkọ́kọ́ jẹ́ kí ìyá rẹ bá mi jíṣẹ́ mi fún ìyá mi. Abiyamọ ọlọ́jà àrà, ọlọ́jà iyebíye, ìyá tó gbé mi lẹ́sẹ̀ ẹ̀dọ́nù mi níyàn, ṣùkùṣùkù ẹ̀jà ní fi ń sí mi lẹ́nu, ẹ̀gẹ́ ògòǹgò ìní fi ń sì kẹ́ mi lọ́jọ́ tí ò sí tọrọ. Àdùnní ìyá mi ni ọjọ́ tí ò sí kọ́bọ̀. Àdùnní ìyá mi ni ọjọ́ tí ọ̀kẹ́rẹ́ pèbí sùn lọ́pọ̀ tọ́lọ́lùkọ́ tó wà ní wẹ́sẹ̀wé. Àgbẹ̀kú kò lè dárò, àlùkò kú ọ, ọkú kò lè kó sí ọ, lẹ́kẹ́lẹ́kẹ́ kú kò lè kẹfù. Àdùnní, ẹ̀yin ká ilé ẹ̀rín wọ́, àtàpàkò sí máa wádìí ìlàgbà. Ìyá rẹ̀ ti wà nípò abiyamọ. Kékeré lọ̀rọ̀ mi, Àdùnní fi sọ́wọ́ òsì dákun màmá àti gbogbo ẹ̀yin abiyamọ pátápátá, ẹ̀ ò ní fọjọ́ lọ́jọ́ lọ. Òkú olówó oṣù 7, òkú òtòṣì oṣù 6, òkú ọlọ́mọ, òkú olówó oṣù 7, Àdùnní, òkú òtòṣì oṣù 6, òkú ọlọ́mọ. Fétí àsíre, Àdùnní síre, fétí àsíre, Àdùnní síre o, fétí àsíre. Tọ́jú ìyá rẹ̀ o, ilé yìí ò gbọ́dọ̀ túká, ẹbí ò gbọ́dọ̀ dàrú lójú ẹ. Jẹ́ kí gbogbo ẹ̀ tọ́ra wọn. Onísùúrù nìyá rẹ̀, abiyamọ nìyá rẹ̀, aláfọwọ́sowọ́pọ̀ ni ọmọ kò ṣọ́kọ́ sí rẹ̀. Gbogbo celebrity Ẹ jọ̀ọ́, fún mi lójú ibi tí àwọn kan wọ́n tún wà. Ó fẹ́rẹ̀ gẹ́gẹ́ gbẹ́mi dé lémi o. Àdùnní, ó fẹ́rẹ̀ gẹ́gẹ́ gbẹ́mi dé lémi o. Ibi òun ṣètò oríkì ara lọ́nà. Mo rí àwọn ọ̀ráyè tí wọ́n fi wọnú rẹ̀ ní ọjà rẹ̀. Ṣáídátù, ẹ̀gbọ́n mi, wọ́n kí òní gbèjègbèjọ Abímbọ́lá o. Ẹ̀kúnmọ̀kún máa wọlé mọ́ra ọba. Mo ní ó fẹ́rẹ̀ gẹ́gẹ́ gbẹ́mi dé lémi o. Ó fẹ́rẹ̀ gẹ́gẹ́ gbẹ́mi dé lémi ọlá oríkì rẹ̀ lé. Ó fẹ́rẹ̀ gẹ́gẹ́ gbẹ́mi dé lémi. Gbẹ́mi dé lémi. Ó fẹ́rẹ̀ gẹ́gẹ́ gbẹ́mi dé lémi.
Wow. This is wonderful. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Ọlọ́ríkì. Let's clap for her. Thank you so much for the performance. God bless you. God bless you. In memory of our mother, late Mrs. Gloria Uzoamaka Williams, ní Udaba. Thank you, thank you, thank you, thank you.
It is well, it is well with my soul. It is well with my soul. It is well with my soul. It is well, it is well with my soul. My sins the blaze of this glorious God. My sins not a part of my own. It is well with my soul. It is well with my soul. It is well, it is well with my soul.
I would love to just sing some little worship, then move further.
I'm very sorry for the pronunciation of your name.
All right, Princess Ifeweme Ikamide.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.